Èmi gbọ́ Ògògó akúlódò máa mẹ́lẹ̀ ọ̀rọ̀. Ògògó wọn kú láàárọ̀ jí lọ́jọ́ alẹ́. Ojoojúmọ́ ni wọ́n fi kú tán ní ìjẹ́ ọ̀kan láwọn.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Èmi gbọ́ Ògògó akúlódò máa mẹ́lẹ̀ ọ̀rọ̀. Ògògó wọn kú láàárọ̀ jí lọ́jọ́ alẹ́. Ojoojúmọ́ ni wọ́n fi kú tán ní ìjẹ́ ọ̀kan láwọn lọ́dọ̀ àwọn ènìyàn. Oh my goodness, tó kí ni wọ́n pa mi odò ní ipò tẹ́lẹ̀ lómi odò ìpínlẹ̀. Ògògó, Ògògó. Ó dùn mí, ó dùn mí, ó dùn mí. Ó dùn mí. Ó dùn mí o, Ògògó, ó dùn mí o. Ó dùn. Ó dùn mí o, ó dùn mí o, ó dùn mí, ó dùn mí o. Ah, ó dùn mí o, ó dùn mí o. Ó dùn mí, ó dùn mí o, ó dùn mí.
Action.
My name is Toyosi Adesanya. I'm one of the protege of Alhaji Taiwo Hassan Ogogo. I joined them in the year 1994 under the auspices of Alhaji Yinka Quadri, Alhaji Taiwo Hassan Ogogo, Alhaji Abilanri, and Alhaji Araosan. I trained for 10 years at Odunfa Caucus. My late boss was a man of integrity. He's an epitome of simplicity. He trained me how to chant. I've done many things. I've done during my years of training at Odunfa Caucus. I undergo a lot of training under the tutelage of Ogogo himself, because then our rehearsal was Monday, Wednesday, Friday, 7 to 9 at Odunfa Caucus, number 40, Odunfa Street, Ebute Metta. We really enjoyed our stays with my boss. I don't want to say Ogogo late. How can I even pronounce it? I was devastated since last week when I was talking to his daughter, Shaki, Shakirat, popularly known as Kira, and Lolade Rashidat. I was not myself when I received the news of his cancer, his health problem. All I can say is that Almighty God should grant him eternal rest. Ogogo is one in millions. We fondly call him Sati. Ọmọ Abogunloko, Erinbigbo. And I will never forget all his efforts. Whenever we had rehearsals, he treated everybody like his own children. When I was producing my first movie in 2002, he stood by me alongside Alhaji Yinka Quadri. Wọ́n ṣe wá bí ọmọ training. Ogogo was, can I say was the one who paved way for so many actors. He's loved. Everybody loves him. I remember vividly when we were going for late Adelove's burial, January 1997. We had a stopover at Lalupon. I saw some set of women coming around. Ogogo, sing Ogogo for me. Everybody should know Ogogo. Ogogo, the fantastic actor, the handsome man. Erin bí gbóǹlẹ̀ o, Ògógó kúlódò amẹ́lẹ̀ ọ̀rọ̀. Ògógó ọmọ akú láàárọ̀ jí lọ́jọ́ alẹ́. Ojoojúmọ́ ni wọ́n ń fi kó tán ní yìí jẹ ọ̀rọ̀ kan lámọ̀ lẹ́nu àwọn ènìyàn. I don't want to dwell too much.
My late boss, Adio, rest in the bosom of Allah. We love you. We miss you greatly.
Thank you.
Sàlámà lẹ́kùn fún gbogbo Yorùbá pátá. Àwọn tí mi láì náà ṣàìtọ́ ní ọjọ́ bismillahir rahmanir rahim. Adúpẹ́ fún ẹni rí wa, èèyàn dáadáa, gbogbo kan ọmọ kúlódò. Ọlọ́run fẹ́ ó fẹ́ jù wá lọ ní. Torí kì í ṣe owó ìrọ̀lẹ́ fi tọ́jú òkùnkùn gbogbo ìgbà. Lórúkọ gbogbo ẹgbẹ́ tápá pátápátá, àdúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń dúró. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ọlọ́run dúró tì yín. Ọlọ́run àṣekú sí mi fún ọ. Ọlọ́run apáṣiṣẹ́ rẹ, Ọlọ́run apáṣiṣẹ́ rẹ, á tọ́jú àwọn ọmọ ẹ̀. Kó dúró ẹ̀yìn, kó tọ́jú àwọn ọmọ ẹ̀. Lọ́ra àwọn ọmọ ẹ̀. O lè ṣe bí ìyá, o lè ṣe bí ìyá o. O lè ṣe bí bàbá, o lè ṣe bí bàbá o. Ojú ẹ̀yìn òkú kọ́kọ́ kú lódò. Kó tọ́jú àwọn ọmọ ẹ̀. Kó bàbá ti ṣe kú sí mi fún ẹ o. Ẹ ṣe.
Ìyá Tóyọ̀sí Adésọ̀yà, ìṣẹ́jú 2.
Erin digbá ńlá o, gbogbo kú lójú amẹ́lẹ̀ ọ̀rọ̀.
Àǹtí Tóyọ̀sí, media máa fẹ́ máa tẹ̀lé wọn gbàgbàgbàgbà jẹ́ ìdímú kọ́ máa tẹ̀lé wọn.
Wọ́n fi kú tán ni ọ̀rọ̀ kan la mọ̀ àwọn ènìyàn. Òótọ́ kí ni wọ́n ń pomi odò nípo ọ̀tàràrà lómi dé ìpẹ̀lá. Ìyànkòmí ni wọ́n ń podò tó ti gbọ́. Babátúndé Hasan, ògògó kúlódò wà balẹ̀ lọ o, ó ṣubú kò lè dìde.
Gbogbo èèyàn sọ̀rọ̀, wọ́n tó sójú kan.
Ṣẹ̀ṣẹ̀ o. Ọlọ́run ò lọ, Ọlọ́run ò tẹ̀ ẹlẹ́fẹ̀ èèyàn rẹ̀. Àwòkè a ò rí ẹ mọ́. Ọlọ́run ò tẹ̀ ẹlẹ́fẹ̀ èèyàn.
Ẹ ká respect ara Yorùbá la jọ sọ.
Ẹ dákun,
Síwájú ṣé a máa dúró sẹ́yìn wọn ni?
A fẹ́ gbọ́rọ̀ lẹ́nu representative gómìnà Lagos State àti Lagos State. Lábẹ́ bẹ́ẹ̀, a kí APC woman leader of Ogun State, Alhaja Aminat Motunrayo Adigun, you are welcome. Bàbá wa wà.
Mo gbé kalẹ̀ sí ara bá ń bí. Ìròyìn ńlá kan lọ́kàn mi. Àmì aláṣọ mi jọjọ. Ibi ó bọ́ sí lára mi ara bá ń bí. Ó dùn mí jọjọ, ṣùgbọ́n kí la fẹ́ bọ́ lọ́hùn wọn bá ṣe. Gbogbo àìsàn ló ṣe é wò lọ́ ń dọ́gbọ́n sí. Èyí tó bá bàtà lọ́jọ́ lọ àwòrán pọ̀ sí. Ló fi ń jọ́ lọ́hùn tó fi ju gbogbo ayé lọ. Ọlọ́run tá à ń ké pè lójoojúmọ́. Gẹ́gẹ́ bí orúkọ ẹ̀, Ọlọ́run ọba. Òun ló ń jẹ́ mọ́yà ṣáù. Àṣẹ ìtọ́wù kábíyèsí Ọlọ́run ìbánimọ̀ṣẹ́. Èèyàn tó bá wálé ẹyẹ tó bá lámìlaka kéwàá ní ọtí mẹ́tọ́mọ́ aráyé bá rí. Tó fi ń pọ̀ kìkì onítọ̀hún láti kékeré, ó yẹ ká máa dúpẹ́. Ọpẹ́ ló yọ Ọlọ́run wá sí wáyé. Ó bà mí ọ̀rọ̀ yìí. Ibi ọdún mi dé wá sí mi ọmọ nífọ̀ owó ṣe. Ṣùgbọ́n ọpẹ́ Ọlọ́run làwọn fi dùn. Ògògó kú lọ́dọ̀ àìbí. Ó kún lọ́yọ̀ lẹ́jọ́. Okun lóko dáàpọ̀. Ògògó sísun tó sùn wọ́n ṣe bí kúkú lókun. Kú lọ́dọ̀ ọmọ tó kú ó tó ń jẹun.
Ọmọ ata ìṣòro. Òkú tọ́rù wọ́jà tí ó tà níjọ́sí. Òun lọmọ rẹ̀ dáṣọ fún tọ́pẹ̀lẹ̀ eégún. Sùnrẹ̀ bó bá ti dọ́rùn. Èjì rẹ̀ ọmọ méjì ògógó. Ó lọ, ó lọ, àwọn òrí ẹ̀ mọ́. Ó lọ, ó lọ, àwọn òrí ẹ̀ mọ́. Gbogbo wa pátápátá, ẹ̀kọ́ ní ká fọ̀rọ̀ ilé ayé kọ́. Òkú ló ń sunkún òkú gbogbo wa. Akáṣọ lérí sunkún ara wọn. Àǹdáwá ṣùkú ràtù èyí tó lò ń láyé. Dàdà tó ṣe sílẹ̀ ọ̀run ẹ̀ńgẹ́rẹ́. Ògógó mi kú lódò. Gbogbo ìlú Ìlárò pátápátá. Kábíyèsí, ọmọlúgbẹ́lẹ́ mi, ẹkú àfẹ́ àkú ògógó. Gbogbo NTP, Nigerian Theatre Practitioner, Theatre Practitioner, gbogbo yẹn ẹkú àràfẹ́ àkú ògógó mi. Nigerian Entertainment World, ẹkú àfẹ́ àkú ògógó. Ikú lódò mi, ikú lódò mi, ikú lódò mi, ikú lódò mi. Ẹ̀mí tí ò ní dọ̀la kò ì mọ́ tó ń dàtú 14. Ẹ̀mí tí ò ní dọ̀la tó ń dóṣù 14. Ìláyé Olúwa mi, fún wa nígbà tó dùn, kárówó náà fi wá lọ́kàn balẹ̀. Ẹ̀mí tí ò ní dọ̀la tó ń dóṣù 14. Ìláyé Olúwa mi, fún wa nígbà tó dùn.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.